Kí n fi olè lọ dára or what? You don't say that. Don't tell me that. Ah, ó ṣe ó rẹ̀ tún comfort pé òun ló mú, òun ló mú. No, you don't say that.
Sọ ṣàwọn tó gbéṣẹ́ wá fún ibà, ṣé wọ́n sọ fún ẹ pé skẹ́skẹ́ làwà ni àbí àá jẹ àwọn ọmọ yín káàsù?
Èmi ò mọ̀ pé àwọn ìyàwó mi sọ fún mi, ó sọ fún mi pé ó mú òun lágo, ó jí òun lágo. Mo nírọ́ ni, kò jẹ́ jẹ́bẹ̀, kò possible, n pé kò gbọ́dọ̀ da àárín èmi àti ọ̀rẹ́ mi rú.
Ṣé wàá dárúkọ owó yẹn kì í ṣe bíbá ṣe rí ara mi ò yá, mi ìdẹ̀ kí n parọ́. In fact, mi ti jẹun léde rárá, ẹ jọ.
Ayé ẹ̀ tó wà lókè tó wá rébọ́ tó fọ́ yìí, ṣé ẹ̀bi tèmi ni? Ìwọ ìyá ń jẹ́, ìwọ ò ń dá ọmọ yìí lò mọ́nú lẹ́ńbí náà, ó rẹ̀ jẹ́ gbèsè.
Ṣé ìṣẹ́ àtìyà náà ló mú yín tó tó yìí? Tẹ́mi bá mọ̀ pé lè ní mi ò ní gbà yín sílé àtọ́.
Má wulẹ̀ bá wọn rojọ́ kankan mọ́, jẹ́ kó kẹ́rù wọn kan máa lọ, wọ́n ní wọn lára ọ̀rẹ́ di kán máa lọ.
Inú ilé epo bí landlord yín bá lé yín síta, ẹ̀yin lẹ́mọ̀ ń tẹ́fà. Èmi ò lè gba bad luck kankan láyè kó wọnú ilé yìí.
Tẹ́ ẹ̀ tí ì lọ, ẹ tún dúró.
O tún lẹ́nu àti sọ̀rọ̀, ó tiẹ̀ lójú tì bó tilẹ̀ ń kó mọ́.
Sorry o, sorry o, who are you?
Èmi ni ìyàwó wọn sà.
With this condition, àbí oyún kọ́ ni mò ń wò náà yìí?
Ẹni tó ń ṣe ẹ́, ẹnì kò kun ò ṣe ẹ́. Ìyàwó ẹlẹ́sìn òsì méjì tó gbé wọnú ilé, òun ló ń darí ẹ̀ láàmú, òun ni kó jáde.
Màmí, ẹ yé sọ̀rọ̀ báyìí náà, kò dá náà. Ṣẹ́yìn lọ síbi kan tó ń sọ pé òun ló ń ṣe mí ni?
Bí Ọlọ́run bá dá olówó, á dá nídàá pé kó fi ṣàánú fún mẹ̀kúnnù tí ò bá ní ni.
No, no, aláwọ̀ mi.
Yẹ ọbẹ̀.
Meat seller, kí ló dé tó fi gbé record wọ bí?
Ọ̀rẹ́ bọ̀ làbàtà ọyọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún mi ló mú.
Ẹ ò pọ̀ sí, ẹ máa ń sún mọ́ mi láàárọ̀ yìí, nǹkan tó gbénú mi ju nǹkan tẹ́ ń lérò lọ o, nǹkan tó.
Ẹ rẹ̀ yàn pè yín, wọ́n bá tẹ̀ wá bá yín, ẹ̀yìn òun kọ̀ ẹ lélẹ̀ ní gbà fún. I love you so much.
Ogun ti dé nìyẹn, mo sọ fún ẹ pé ogun dé, ológun òde. Gbogbo tá a bá ní la máa ṣàlàgbára tá a máa fi bàjá. Ẹsẹ̀ kò mí investigation mo ń ṣe káàkiri.
Èbò ní rébọ́ lẹ́nu ọmọkùnrin burúkú burúkú yìí, ẹ sáà mọ ọ̀rọ̀ rẹ wo mọ́tò o.
Mi ò níṣẹ́ kankan tí mò ń ṣe láyé mi, òun àtàwọn ọmọ mi nìkan ni mo fi gbogbo ayé mi tọ́jú.
Gbogbo nǹkan tó máa ń fẹ́ láyé ni máa ń ṣe fún wọn. Kí ló ń ṣe ẹ́ gan-an? Kí ló ń ṣe ẹ́? Àjẹ́ ni ẹ́.
Èmi ni mo bí.
Àwùsùnbílà èṣù lélẹ́yọ̀ ṣàìtọ́ni.
Amira, Amira, stop!
Ṣé life ló ń live tó ní ó make it happy, òun tẹ̀lé ọmọ ọmọ títì, ọmọ onírànù, ọmọ tó ní kankan lódò.
Josie! Listen!
Bọ́ọ̀lù ẹ̀ ń gbọ̀n, calm down.
Tí n bá ti tẹ ẹran tán báyìí, gbogbo géèmì ó ní mò ń bá fẹ́ kó lé lórí.
Ẹ wọ kó wà kébì bẹ́ẹ̀ kó fún bó bá dé.
Má.
Àsopá kì í jó bàtà bí onígègé ò ṣe lè dé táì. Ìkejì, àwọ̀ àtàwọn ọmọ adarí hunrun á lè jọ ṣe. Ó yá, nìṣó, jẹ́ ká máa lọ. Ayé tí mo wà ṣèmí ló ń wí.
Àpáta níyàwó ẹ, ẹ̀yin kẹ́yìn ọkùnrin ni mò ń rí fásì bí ẹ̀yin yẹn o, tó bá forí sọ àpáta ìyàwó ẹ, yóò tún káyọ̀gá ni.
Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní fún mi lọ́ṣẹ̀ bìsàbìsà tí mo ti ń wẹ̀, tí mo dẹ̀ ń tẹpá mọ́ṣẹ́, tí mo ń tẹpá mọ́ṣẹ́, láti ìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní make ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ọmọ wo ni gbàgbé ọmọ ṣe mí.
Àwọn nǹkan lórí ẹ̀ pátápátá, bó ṣe ń tọ́, bó ṣe ń pa, gbogbo ẹ̀ ló máa kọ́ mi, but èdè ló máa fi kọ́ mi o. Nǹkan tó máa ṣe fún mi sí ni pé master bedroom yẹn lẹ́kọ̀ọ́ mi wà ń bẹ̀, obìnrin kò mú mi lọ báyìí.
Ṣé ẹni tó bá lówó nìkan sáwọn nìkan ni wọ́n gbọ́dọ̀ gbádùn láyé?
Don't say that. The rich also cry. Àwọn nǹkan kan wà lọ́wọ́ tálákà bíi tiẹ̀ báyìí tí ò sí lọ́wọ́ olówó tó ń polówó lẹ́kún tí wọ́n fi ń ṣayọyọ̀. Wọ́n lọ ní body body lọ sóòrí òrí pé alára kò mọ̀yà ni ẹ́. Ìwọ náà wo èmi.
Ṣé compliment nìyẹn?
Wo èmi, sórí bọ́rùn mi ṣe gùn, ó gùn bí ìgò Maggi. It is sign of poverty.
A ní padà sẹ́sẹ̀ àárọ̀ wa. Ó di ẹsẹ̀ pé ẹsẹ̀ ọ̀sán, ẹsẹ̀ àárọ̀, àzìn pátápátá sẹ́yìn nìyẹn.
Ó ń béèrè lọ́wọ́ ìyàwó oṣù kẹfà pé bo ló ti rí oyún, ṣé kò sí ilé ọkọ ni? Raymond, kò sí ìfun tó wà nínú òròmọ adìyẹ tiẹ̀ tí àwòdì òkè tèmi ò mọ̀.
Ẹ̀kan náà mo ti mọ̀, mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àjẹ́ ni ẹ̀.
Hey, stop that, Raymond!
Èmi àjẹ́.
Ọ̀rọ̀ mọ́ adìyẹ rọ́mọdì òmò àwòdì, ìyá ẹ̀ ló má ṣá.
Rárá mọ́ mi, ibi tá a bá ti sọ pé ó dàrọ̀, a kì í kí ní kálẹ̀ ń bẹ̀ mọ́. Wọ́n ti wá gba gbogbo eré ajé ẹ̀ báyìí. Má sọ bẹ́ẹ̀ mọ́, ajé tó wà lára mi, àbúbù tán ni.